Ẹ̀yin olólùfẹ́ Bembeyeke TV, mo ní kí n sáré ṣe quick one kan. Ẹ mọ̀ wípé ara nǹkan tí ó wà ní ọkàn àyà títí àwa àti lórí ìkànnì yìí òun ni pé kílẹ̀ káàárọ̀ òjíire kó lè máa tẹ̀síwájú, ká lè túbọ̀ máa gbé àṣà wa lárugẹ tó ń tí àjogúnbá ilẹ̀ wa. Bá a bá sì wò ó dáadáa, wọ́n ní tẹnitẹni tàkísà ń tààtàn. Ọ̀rọ̀ àwọn ọba wa ní lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ mú láti ìpínlẹ̀ Ondo, láti ìlú Ọ̀wọ̀, lórí ọ̀rọ̀ Ọlọ́wọ̀ ti Ọ̀wọ̀ àti ìyàwó gómìnà àná, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo tí a mọ̀ sí Betty Anyanwu Akeredolu, eléyìí tí wọ́n jáde tí wọ́n pe àwọn gbólóhùn kan jáde tí wọ́n pè ní wípé bébí ọba. Wọ́n pe kábíyèsí ọba Ọlọ́wọ̀ tí Ọ̀wọ̀ ní bébí ọba. Lákọ̀ọ́kọ́ àwọn kan ní táwọn ọba yẹn ń wá náà ni wọ́n rí pé ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn kinní kan kinní kan, òótọ́ ni ẹ̀ parọ́ lápá kan, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ohun tó bá jẹ́ orí èèyàn kì í fi ń tẹ̀lẹ̀. Ó yẹ ká kọ́kọ́ mọ kí ló ṣẹlẹ̀ gan. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́dún díẹ̀ sẹ́yìn, nígbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Rótìmí Akérédolú, arákùnrin Olúwarótìmí Akérédolú, tí wọ́n sì jẹ́ gómìnà ńgbà náà, ìṣẹ̀lẹ̀ kan wáyé, ìṣekúpani yẹn sì gba omi lójú gbogbo èèyàn pátá nígbà náà ní ìlú Ondo, ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ọ̀wọ̀, nígbà tí ṣàdédé làwọn agbébọn kan ya dé tí wọ́n sì wọnú ṣọ́ọ̀ṣì kan tó wà ńbẹ̀ tí wọ́n sì pa àwọn èèyàn yánnayànna síbẹ̀. Nígbà tán ṣèyẹn tán, ó gbomi lójú ẹni. Kódà gómìnà nígbà náà ó ṣàbẹ̀wò síbẹ̀, ó dẹ̀ fi àìdùnnú rẹ̀ hàn sí ìṣẹ̀lẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá rántí, mo ní kí n rán wa létí ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, ó wò pé àwọn èèyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ tí wọ́n kú, ó yẹ ká máa ṣèrántí wọn. Bàbá sì ní àwò orílẹ̀-èdè àgbáyé báwọn náà ṣe máa ń ṣe lórí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó bá wáyé nù. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ 9/11, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n sì ń rántí ìṣẹ̀lẹ̀ náà dọ̀la, àtàwọn ìṣẹ̀lẹ̀ míì tó ti ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè míì. Ẹ jẹ́ ká padà sí ìlú Ọ̀wọ̀. Gómìnà yẹn nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà ayé wọn, ìyẹn gómìnà Akérédolú, wọ́n rò pé ẹ jẹ́ ká ṣe nǹkan ìrántí kan, wọ́n kọ́ kinní kan síbi iwájú ààfin ní ìlú Ọ̀wọ̀. Eléyìí ló wá di pé wọ́n sọ pé kí wọ́n yí gbé kúrò ńbẹ̀, wípé torí ọba aládé nílẹ̀ Yorùbá, wọ́n ní kò dáa kí ọba aládé kó máa fojú rí nǹkan bí òkú, kó máa rí nǹkan tó ní ṣe pẹ̀lú ikú tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé nǹkan gbé síbẹ̀ kì í ṣe òkú, ṣùgbọ́n fún ìrántí ni ó jẹ́. Ṣùgbọ́n ká máa fọ̀rọ̀ gùn, wọ́n ní kí wọ́n ká kúrò, wọ́n ká àwọn nǹkan yẹn kúrò ńbẹ̀, kó má sí mọ́ níbẹ̀, kí wọ́n wó dànù, kí wọ́n dẹ̀. Eléyìí ló wá bí ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Betty Anyanwu Akeredolu nínú, tó fi wá lọ síbi olórí ọkọ wọn, tí wọ́n sì ń sọ pé ọkọ àwọn iṣẹ́ tó ṣe sílẹ̀ àwọn kan ń bà á jẹ́ o, kódà ẹni tó single handedly jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ fà á tẹni ó yá kó wá di ọba nílùú Ọ̀wọ̀, ó ti ń ba iṣẹ́ ọwọ́ yín jẹ́ o lẹ́yìn ìgbà tẹ́ ti lọ, tẹ́ jáde kúrò lókè èèpẹ̀. Ọ̀rọ̀ yìí nígbà wá ń sọ wá ní nígbà ó sọ síwájú wá rí fáà, ìyẹn ni pé ó ń tọ́ka sí kábíyèsí Ọlọ́wọ̀ yẹn pé bébí ọba. Eléyìí ó gbẹnu tán, ó sì kù díẹ̀ káàtó ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jẹ́ kí n mú láti bí ara nǹkan tí a mọ̀ mọ́ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gangan tá a mọ̀ mọ́ wa ni pé ìwà ìtẹríba, ìbọ̀wọ̀fágbà fáwọn tó wà nípò àṣẹ, pàápàá àwọn ọba aládé wa, tó dá mọ̀ wípé.
Nígbà àtijọ́, ta ní tó bẹ́ẹ̀ gan tí dánrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé odidi ọba ìlú first class tún ni o nírú orúkọ bẹ́ẹ̀, ẹnìyàn á dàn tán. Ṣùgbọ́n nígbà kúkú jẹ́ pé àdánìkan rìn ejò ní jejò wọn náà níyà, ọ̀pọ̀ àwọn ọba aládé wa, ìjà ìwọ́jú mí èmi ò jù ọ́ ni wọ́n kó lérí, tí wọ́n kó dání, tí wọ́n ń pariwo tantantan. Yorùbá ló sì ní ẹni sọ àgbàdo mọ́dì ó da láwàdà adìẹ. Ká ní ìṣọ̀kan wà láàrin àwọn ọba aládé tí ó yẹ pé ìfẹ́ àtẹ̀yìnwá tí wọ́n ti táwọn baba ńlá baba àwọn baba ńlá baba wa tí wọ́n ti ń lò bọ̀ ni wọ́n sì ń lò ní agbára náà ìbá sì wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n gbò jẹ́ pé èmi ò gbà tiẹ̀, ìwọ ò gbà tèmi, mo jù ọ́ lọ, ìwọ ò tó mi, lẹ́jọ́ ń fà á mọ̀ mú àwọn ọ̀tá dání. Kò dẹ̀ sí nǹkan tó máa mú ìlọsíwájú ẹnìkan wá tí ẹ̀ gba tiẹ̀, ẹni tẹ́ ẹ̀ gba tiẹ̀, nǹkan tó máa mú ìlọsíwájú wá tó gbé kalẹ̀ tàbí tó ń dámọ̀ràn pé ó yẹ kí gbogbo ẹ̀yin yòókù kẹ́kọ́wọ́ tì lẹ́yìn, ó dá mi lójú pé wọ́n dojú ẹ̀ dé ni. Ohun tó ń ṣe àwọn ọba aládé wa nìyẹn. Ẹ sì wàá máa gbọ́ o, kò sí tẹ̀dá kan nínú ayé fi ní agbára, èèyàn kì í dá ní agbára bí kò ṣe àwọn èrò tó wà lẹ́yìn èèyàn ló ń sọ èèyàn dá lágbára. Bó o bá ṣe lérò lẹ́yìn sí, tó ní àwọn alágbára lẹ́yìn sí, àwọn gangan la alágbára, kì í ṣèwọ, ṣùgbọ́n torí pé nípasẹ̀ bẹ́ẹ̀ ló fi di alágbára. Láyé àtijọ́ kò lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lóde òní oríṣiríṣi là ń rí láàrin àwọn ọba aládé wa náà. Òun ló jẹ́ kó oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ ó máa gùn wọ́n. Ṣùgbọ́n o, n tó bá wá yẹni ló yẹni, n tó bá yẹ ká sọ ọ́ bó ṣe yẹ ká sọ ọ́, ká sọ ọ́. Ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Betty Anyanwu Akérédolú, ẹ gbọ́ dáadáa, eléyìí tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Odidi ọba aládé ilẹ̀ Yorùbá ń bí, àwa yìí ṣe bẹ́ẹ̀ o. Ilẹ̀ káàrọ̀ òjìrè wa ń bí, àìrí ọba aládé fín o. Torí náà òun la ṣe ń rọ àwọn èèyàn wa yòókù náà, ẹ jẹ́ á ṣe àpọ́nlé, ká ṣe àpọ́nlé tó tọ́ tó sì yẹ, ká ṣe àpọ́nlé tó tọ́ tó sì yẹ. Torí bá a bá ṣe àpọ́nlé tó tọ́ tó yẹ fún àwọn tó tọ́ sí, káwọn náà sì fira wọn sípò ọ̀wọ̀, kíní yìí ò ní àwọn tó wá látọ̀hún tàbí láti ìlú míì ṣẹ̀dẹ̀mọ̀. Àwọn kan nínú comment section, mo tiẹ̀ láwọn kan tó ń sọ pé nígbà tí ìyàwó gómìnà àná Akérédolú, ìyẹn Bẹ́ntì Anyanwu, tí kì í sì ṣe ọmọ káàrọ̀ òjíire, báwo ló ṣe fẹ́ mọ ọ̀nà tí ó gbà sọ ọ̀rọ̀ àpọ́nlé lẹ́nu? Ṣùgbọ́n lábẹ́ bó tiẹ̀ ṣe wù kó rí, lábẹ́ bó ṣe wù kó rí, ohun tó yẹni ló yẹni, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà òjókòó. Àìmọye ìgbà náà la ti ń rí i tí wọ́n máa bọ ọba aládé lọ́wọ́ níta gbangba. Ara ẹ̀ náà là ń sọ, a ní ká jèkúrú ọ̀ràn tán láwo, ń ṣe làwọn kan tún gbọ́n owó ẹ̀ sínú àwo tángànran. Nítorí kíni? Ọba aládé ó lè fìfẹ́ hàn sí ọ, bóyá ìfẹ́ tó ní láti gbá ẹ mọ́ra, láti gbá ẹ mọ́ra tí mo sọ ni pé dìmọ́ ẹ, láti bù ẹ lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ ló wò pé ah, ẹ jẹ́ n fò ó ń ṣẹlẹ̀ sírú àwa yìí. Àwọn míì á máa woru àti tó nǹkan kan nu ayé àti ìdébì kankan, ṣùgbọ́n ẹlòmíì á máa wò pé ah, ọmọkùnrin yìí, àgbàlagbà míì, wọn ilé lo ó tàbí lo kinní kan fún wa, wọn á tún máa ṣàpọ́nlé wa, wọn á máa tún tẹ̀ fún wa. Àwọn agbẹ́ tí kọ́kọ́ dọ̀bálẹ̀, àwọn náà tún wá fẹ́ máa tẹ̀ fún wa. Àwọn náà ní ah, rárá o. Tó túmọ̀ sí pé wọ́n ní táyé awó bá kì fún ni, èèyàn á kì fáwọ́ padà ni. Tó tọ́ba aládé bá wà náwó ọ̀fẹ́, ọwọ́ ọ̀fẹ́ ni, ẹ mọ̀jà tara wa jẹ. Láti mú ẹni lọ́hùn-ún, o gbọ́dọ̀ mẹ̀tọ́ mọ̀ wá. Yorùbá ló nìyẹn. Ọ̀rọ̀ Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti K1 The Ultimate ni tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí. Nígbà tí wọ́n wà níbi ayẹyẹ kan tí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kẹ́sìn ọba kó jẹ́ kó pẹ́, tí àwọn ń fi ìfẹ́ hàn sí K1 láti kí tí K1 tí wọ́n sì nawọ́ sí Ọọ̀ni. Ṣé ẹ rí i lábẹ́ bó ṣe wù kó rí, ó yẹ ká máa ṣe àpọ́nlé ara wa o, torí àwọn aráàta tó bá ń wò wá ó nìyẹn, àwọn míì ní ẹ̀ ó nìyẹn ẹ̀ mọ̀ ní àwọn ọba yín kìnìkan kìnìkan, Ó yẹ wọ́n yẹ lẹ́ni àápọ́nlé, ó yẹ wọ́n yẹ lẹ́ni àá ṣe kinní kan. Kò ń ṣe tó burú kí ọba aládé kó fìfẹ́ hàn nípa pé kó nawọ́. Àwọn àgbàlagbà máa ń nawọ́ sọmọdé ńgbà míì, wọ́n á nawọ́ sí láti kí. Ṣùgbọ́n ọmọdé yẹn ń lè bá ti tètè dọ̀bálẹ̀, àgbàlagbà á gbé dìde sókè. Ìfẹ́ àti ìbọ̀wọ̀ fún níní, wọ́n ń bọ̀wọ̀, wọ́n fi ọ̀wọ̀. Kò sẹ́ni téèyàn lè bọ̀wọ̀ fún wọn, kò sẹ́ni téèyàn lè fọwọ́ tiẹ̀ wọ́ o, àtọmọdé àti àgbàlagbà. A sì rí kinní nínú ara Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n máa ń kó èèyàn mọ́ra, wọ́n máa ń fìfẹ́ hàn. Òun ló bí nígbà míì sì rèé, òun làwọn míì ṣe máa wò pé ẹ bóyá ṣé kọ́ba aládé wa lè máa lejú kokoko bí ìkookò wá ló dáa. Rárá, àwọn kan sọ pé ọba aládé kò yẹ kán máa lọ sí gbogbo patí, kò yẹ kán máa lọ sí gbogbo kinní kan tí wọ́n bá kàn rí. Òótọ́ ni ẹ sọ, òótọ́ pọ́nbélé ni. Ṣùgbọ́n ǹjẹ́ lẹ mọ̀ wípé ayé tá a wà nínú ẹ̀ yìí, nǹkan yí padà, àti pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀ ń wò mí, bí ẹ bá láǹfààní àti lè pe Ọọ̀ni sí ibi ayẹyẹ yín kan tàbí pè wọ́n wá síbi ètò yín kan, inú yín á dùn bẹ́ẹ̀ bá láǹfààní àti rí ọba, ìyẹn Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tàbí èyíkéyìí inú àwọn ọba nílẹ̀ káàrọ̀ òjìrè wa yìí. Inú yín á dùn láti rí wọn pé ẹ pè wọ́n, wọ́n sì wá. Inú yín á dùn. Kò wá túmọ̀ sí pé ìgbésẹ̀ yẹn tí wọ́n gbé tí wọ́n fi wá yẹn pé ìfẹ́ ni wọ́n fi hàn, wọ́n nawọ́ ọ̀fẹ́ ní. Tá bá nawọ́ ọ̀fẹ́ yẹn, ẹ má jẹ́ á abuse ẹ̀, ẹ má jẹ́ á bàjẹ́, ẹ má jẹ́ á bàjẹ́. Ilé ayé sì rẹ lómi lè rò pé ẹ kílé tí wọ́n lejú mọ́ lójú ẹsẹ̀ tàbí kán ṣe kíní kan pé ẹ èmi ló ń bọ̀ lọ́wọ́, èmi ló ń ṣe kíní kan. Ìgbà míì wà, èèyàn kọ́ bí èèyàn bá dé àwọn ipò kan láyé, òun kọ́ ni ó tún mọ́ fẹnu sọ nǹkan mọ́. Àwọn èèyàn ni ó sọ ọ́ fẹ́ni ẹ pé ẹ wá ń bí ń tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan òun ọ̀tọ̀nà. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó kù sọ́wọ́ gbogbo wa, ó kù sọ́wọ́ àwọn ọba aládé wa, ó kù sọ́wọ́ àwa fúnra wa. Ẹ jọ̀ọ́, èmi lọ́mọdé ara mi ni mo wá láti fi eléyìí síta. Ẹ̀yin tí ẹ máa ń sọ̀rọ̀ ẹnu ẹni tẹ́ pé ibi àṣìṣe bẹ̀rẹ̀ máa ń mú, ẹ dákun, ẹ fojú wo bí ọ̀rọ̀ ibi àwọn àlàyé mi tó bá ti mú ọgbọ́n dání náà o, ká jọ gbé yẹ̀wò, torí bàbá jọ fọwọ́ wẹwọ́ báyìí ẹni jọ̀wọ́ ọmọ. Èmi nígbàgbọ́, mo sì lérò wípé bí a bá ń bọ̀wọ̀ fáwọn ọba aládé wa, tí àwọn náà dẹ̀ ń ṣe àpọ́nlé, tí gbogbo ẹ̀ jọ ń wọnú ara wọn, ipò tí wọ́n wà lónìí kò ní wọn ní wà bẹ́ẹ̀, wọ́n ó tẹ̀síwájú, wọ́n wà nípò àpọ́nlé tó tún jù báyìí lọ, kí ìfẹ́ sì wà láàrin àwọn ọba aládé wa. Kì í ṣe pé kí wọ́n máa bára wọn jà, kí wọ́n máa bára wọn fa wàhálà. Mo sọ yìí, mo dúró náà o. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Mo tún fẹ́ fàsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé tí ẹ̀ ń fi àtìlẹ́yìn yín hàn sí wa, mélòó la fẹ́ dárúkọ? Ẹ ṣeun o. Ẹ̀mí ìmoore ni mò ń gbìyànjú àti fi hàn yìí pé kẹ́ ẹ lè mọ̀ pé a mọ rírì yín. Ẹ ṣeun o, ẹ ṣeun o, torí pé a mọ̀ pé yìí lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni débi pé yóò ṣàtìlẹ́yìn fún ni. Ṣùgbọ́n àtìlẹ́yìn tẹ́ ń ṣe yìí, a mọ rírì ẹ̀ lọ́tùn lósì, pé kí àwọn ìtẹ̀síwájú tó pọ̀ tó ń tẹ̀síwájú yẹn kó máa dé bá iléeṣẹ́ Bembeyeke TV àti Bembeyeke Comedy. Ẹ má wàá gbàgbé lórí Bembeyeke TV wa, ìpolongo ọjà yín ó ṣe pàtàkì, ara ń tẹ́ tó fi lè ràn wá lọ́wọ́ nìyẹn. Ìpolongo ọjà yín ó máa ní nǹkan kan tẹ́ ń tà tẹ́ gbé dání. Bákan náà, ẹ̀yin fẹ́ ṣe ọjọ́bí fún yàn, a máa bá yín ṣe àwọn eléyìí tá à ń pè ní ewì àti àwọn ìkíni lọ́nà tó rẹwà fún wọn. Bákan náà, a máa ń ṣe eléyìí tá à ń pè ní àkálẹ̀, àwọn documentary fún ti ọjọ́bí tàbí fún ìlú tàbí fún ilé-iṣẹ́ tẹ́ fẹ́ ti ṣe ayẹyẹ ọdún, ìyẹn ti anniversary tí wọ́n máa ń ṣe yẹn. Ẹ̀hẹ́, ẹ lè pè wá, á bá yín ṣe é. Tó bá di ọ̀rọ̀ ti cinematography eléyìí tí bóyá ẹ fẹ́ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ kí wàá bá yín ṣe àkásílẹ̀ rẹ̀ tí ó sì nítumọ̀ tí gbogbo kan sí, ẹ kàn sí wa náà lórí ẹ̀. Ohunkóhun yòówù tó ní ṣe pẹ̀lú ohun tínú yóò dùn sí fún tọjọ́ iwájú nídìí iṣẹ́ tá a gbé dání yìí, á ṣe tínú yóò sì dùn mọ̀rìn mọ̀rìn yùngbàyùngbà. Ẹ ṣeun. Ẹ má gbàgbé Bembeyeke Comedy, ìyẹn ibẹ̀ yẹn la ti ń ṣe bá a parí òwe.
Tó sì máa ń pani lẹ́rìn. Ẹ̀yin náà lè ṣàtìlẹ́yìn fún. Bá a ṣe ń lọ káàkiri yẹn, owó là ń ná. Bá a ṣe ń lọ káàkiri yẹn, ìgbélárugẹ náà là ń ṣe fún ohun tá a gbé dání àti ohun ìgbélárugẹ àjogúnbá táwọn òbí àti àwọn babaláwa fi sílẹ̀ fún wa. Ẹ jẹ́ ká jọ kọ́wọ́ tì lẹ́yìn, kò sì sí tó kéré. Àmọ́ rírì yín, ànífẹ̀ẹ́ yín, torí ẹ̀yin lè yan wa, àwa lè yan yín o. Àmọ́ rírì yín, ẹ ṣé púpọ̀. Ẹ lọ sí ojú òpó ìfi èrò ẹni hàn sí comment section, ẹ já mi ìròyìn, kẹ́ share fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ máa share fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.